Kò sílùú tẹ́ ẹ wà láyé nìsín, àwọn yóò ní lọ òun.
Wà láyé nísìn, àwọn yóò lò ní lọ. Ẹni ọba fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ gba yìí, ẹ̀yin ni ó bù.
Ẹ bá fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ gba yìí, ẹ̀yin ni ó bù ú.
Torí bí ọba bu yín, kò ní níyì.
Tí ò bá bu yín, kò ní níyì.
Àwọn èèyàn wa, ìlú kọ̀ọ̀kan lọ́mọ fẹ́ ni kọ̀ọ̀kan gbé ìlú kọ̀ọ̀kan ga.
Ìlú kọ̀ọ̀kan Ọlọ́run máa ń fẹ́ nìkọ̀ọ̀kan ta kókó ìlú náà.
Ọlọ́run lò yín láti jẹ́ káyé ó mọ̀ pé ìlú kan jẹ́ Ìgbòho.
Ọlọ́run lò yín láti jẹ́ káyé ó mọ̀ pé ìlú kan jẹ́ Ìgbòho.
Ìgbòho tí ń jẹ́ Old Ọ̀yọ́ Empire kí àwọn bàbá tiwa ó tó dé àti bàbá tiyín náà.
Ó ti ń jẹ́ káwọn bàbá àbá tó dé.
Àmọ́ àwọn bàbá bàbá yín àti Aláàfin ni wọ́n jọ ṣe Ọ̀yọ́ lé nígbà náà lọ́hùn.
Àwọn bàbá àbá yín àti Aláàfin náà jọ sọ̀yọ́ lé nígbà náà lọ́hùn.
Àmọ́ tìgbà yẹn nu.
Tìgbà yẹn nu.
Àmọ́ ta ló jẹ́ ká mọ̀ pé Ìgbòho ń bẹ lẹ́nu?
Ta ló já mọ̀ pé Ìgbòho ń bẹ lónìí?
Gbogbo àwọn ọmọ ìlú wa nígbòho tí wọ́n ń bú chief lórí kinní gbà kan, bí àwọn ọmọ tòsí ibi awí náà làwọn náà, táwọn náà kàn sọ tó ń tẹnu wọn jáde.
Nígbòho tó ń bú chíìfù, àwọn ọmọ tòsí ibi awì náà làwọn náà. Wọ́n ń sọ tó ń tẹnu wọn jáde.
Sẹ́nu wọn gbà lónìí kan sọ yìí pé ta ni ọ́.
Sẹ́nu wọn gbà lónìí pé ká sọ pé ta ni.
Àwọn kan ti ń tag. Ẹ mú wa wọlé.
Kùránì ìmọ̀lú wọ́n yára lọ́wọ́ àmàlà ó kálukú ọmọ ṣiṣẹ́ lọ.
Mọ́ ṣiṣẹ́ lọ.
Mò ń bọ̀ wá tú àṣírí iṣẹ́ yín.
Mò ń bọ̀ wá tú àṣírí iṣẹ́ náà.
Irú ń tẹ́ gbé dání, ayé ọ̀padà mọ́.
Irú tẹ́ gbé dání, ayé ò padà mọ́.
Mo bá yín dúpẹ́ tí ìṣe pé ń gbẹ̀ lọ tán.
Tí èsè pé gbẹ̀ lọ tán.
Láyé ṣẹ̀ṣẹ̀ mọ yìí.
Láyé ṣẹ̀ mọ pàtàkì yín.
Àwọn kan jagun láyé.
Àwọn kan jagun láyé, wọ́n ti lọ káyé tó mọ̀ pé nǹkan ni wọ́n.
Wọ́n ti lọ tán káyé tó mọ iyì wọn. Lójú ayé yín láráyé ti mọ̀ pẹ́ ń bẹ.
Lójú ayé yín láráyé ti mọ̀ pé ń bẹ.
Bẹ́ẹ̀ bá jagun díẹ̀, ẹ̀sìnkọ̀ díẹ̀, bẹ́ẹ̀ bá sáré díẹ̀, ẹ̀rìn díẹ̀, bẹ́ẹ̀ bá jẹun díẹ̀, ẹ̀sìn fóúnjẹ ẹlẹ̀ díẹ̀, ẹ bá súnmọ́ ìyá Jámánì díẹ̀ àti ìyá kejì náà, ẹ̀sìn tún mẹ́lẹ́ńkọ́.
Bẹ́ẹ̀ bá jagun díẹ̀, ẹ̀kọ́ díẹ̀. Bẹ́ẹ̀ bá sáré díẹ̀, ẹ̀rìn díẹ̀. Bẹ́ẹ̀ bá jẹun díẹ̀, ẹ sinmi díẹ̀ oúnjẹ. Bẹ́ẹ̀ bá súnmọ́ ìyá Jámánì díẹ̀, àti ìyá kejì náà díẹ̀. Ẹ ṣe gàrà díẹ̀.
Bẹ́ẹ̀ bá débi táwọn yẹ ti ròyìn pé ẹ gàpá báyìí, ẹ̀yin ẹ̀sìn ṣe bí èèrà kọjá.
Ẹ gapá báyìí. Ẹ̀yin ẹsẹ̀ bí èèrà kọjá.
Wọ́n máa béèrè pé à sóun náà ní lọ yìí.
Wọ́n máa sóun náà ni.
Tẹ́ bá débi táyé ò ti lérò pé sọ̀rọ̀, ẹ wá gàpá báyìí.
Táyé ò ti lérò pé sọ̀rọ̀. Ẹ wá gapá báyìí.
Ní jẹ́ níyì ò níyì kalẹ̀.
Ní jẹ́ yìí ò ní ìkálẹ̀.
Ẹ máa disappoint àwọn èèyàn lórí expectation wọn, lórí ìrètí.
Ẹ máa disappoint èèyàn lórí ìrètí wọn. Lórí ìrètí wọn.
Níjọ́ ayé bá rò pé jà, ẹ gbégbá bòmí.
Ìjọ ayé bá rò pé jà, ẹ gbégbá bòmí.
Níjọ́ ayé ò bá lérò, bíi ti gángan, ayé ò lérò ńjọ́ Bíi ti Ogun State, ayé ò lérò.
Ìjọ ayé ò bá lérò, bíi ti gángan, ayé ò lérò ńjọ́ òun. Bíi Togun State, Ayé ò lérò.
Ẹ tún bọ̀ ní ìjẹrin, níjẹta ni wọ́n tún làwọn kan tún sáré, wọn mọ̀ pé chief ló wà ní mọ́tò.
Níjẹrin, níjẹta Wọn mọ̀ pé chief ló wà ní mọ́tò.
Ní ń sáré bìlàbìlà, àwọn Fúlàní dé o, tún capture ìlú kan Wọ́n wá rí i pé mọ́tò tí wọ́n lò, wọ́n rò pé mọ́tò ọlọ́pàá Wọ́n mọ̀ pé àkàrà mọ́tò tí wọ́n gbé ẹjọ́ ọlọ́pàá, ẹjọ́ ẹ̀ràn wá lọ́wọ́.
Wọ́n sáré bìlàbìlà. Àwọn Fúlàní dé o, wọ́n ti dé o, wọ́n ti mú kan o. Wọ́n rò pé mọ́tò ọlọ́pàá ni. Wọ́n mọ̀ pé àkàrà mọ́tò tí ẹjọ́ ẹ̀ràn lọ́wọ́.
Wọ́n sílẹ̀kùn mẹ́wàá ní ah,
Ah, Ìgbòho òòṣà.
Ọlọ́run ti gbàdúrà.
Ọlọ́run ti gbàdúrà àti bọ́nú eléyìí.
Ẹni tí ń ti travel
Ẹni tí ń bọ̀ jẹ́jẹ́ rẹ̀, kò má sogun dání, kò mọ́ padà ní.
tí ò mẹ́ kò má so ogun dání, kò mú kò mọ́ padà ní, Ó sì ní ẹ̀sùn ń bẹ̀.
Ẹ̀sùn ń bẹ̀.
Gbogbo tí ó lò sì dé bá bẹ̀.
Gbogbo tí ó lò sì dé bá ń bẹ̀.
Ó sì tún lé àwọn gbóúnjẹta.
Ó tún lé ọwọ́ gbẹ́.
Ọlọ́run ní padà lẹ́yìn.
Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Wòlíì Àrólé.
Wòlíì Àrólé.
Àdúrà yín ó gbà sí.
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 Irùngbọ̀n yín yìí.
Irùngbọ̀n yín Ó jọ ti mùsùlùmí.
Ọjọ́ tí mùsùlùmí. Ọjọ́ tí mùsùlùmí.
Ó jọ ti mùsùlùmí.
Ẹ̀rín yín tẹ̀ máa rí tẹ̀ fi máa pa wá lẹ́rìn náà Ọlọ́run ní padà lẹ́yìn.
Ẹ̀rín tẹ̀ máa pa wá lẹ́rìn Ọlọ́run ní padà lẹ́yìn.
Gbogbo àwọn sàábé.
Gbogbo àwọn sàábé.
Àwọn ọmọ ogun.
Àwọn ọmọ ogun Ìgbòho.
Ó bẹ̀rẹ̀ látòrí Dúdú.
Látòrí Dúdú.
Ifá.
Ifá.
Kàbírù.
Kabir.
Tatúni. Wálé.
Wálé.
Àti gbogbo àwọn tó kù.
Àti gbogbo àwọn tó kù.
Ajíkòbí.
Ajíkòbí. Ọlọ́run ẹ̀ ní gbógun lọ. Ẹ̀ ní gbógun lọ.
Àjọ jèrè lé.
Àjọ jèrè lé.
Suratul Fatiha.
Suratul Fatiha.
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Níparí, aládùn tán ní ṣúgà dùn bódọ́ fún.
Bódọ́ fún.
Òòṣà Ọlọ́run jọ́rọ̀ rẹ̀ ò dùn kó kalẹ̀.
Kó kalẹ̀.
Yọrí ìdùnnú rẹ̀.
Má fẹ́ kún yọrí ìdùnnú
rẹ̀. Má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀.
Má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀. Má fẹ́ kún yọrí ìdùnnú.
Bó ṣe lè wọ ẹpẹ́ tó láyé.
Ó ti wọ ẹpẹ́ tó láyé.
Ẹ ní gbàsọ kú lọ́wọ́.
Ẹ ní gbàsọ kú lọ́wọ́ ìyá.
Ẹ̀yin lẹ́ daṣọ àpọ́nlé
Ẹ̀yin lẹ́ daṣọ àpọ́nlé bò yá.
Ìyá yín ò ní mọ sàárè.
Ìyá yín ò ní mọ sàárè yín.
Láàrin ẹ̀gún.
Láàrin ẹ̀gún.
Yorùbá ní ọmọ sẹ́rẹ́ yóò yọ.
Wọ́n ní inú ẹ̀ lọ́mọ ayò ti dán.
Kì í sí ọ̀fọ̀ o.
Kèé sí ọ̀fọ̀.
Àfiwé ọ̀rọ̀ ni.
Àfiwé ọ̀rọ̀ ni.
Láàrin tó le tó le.
Láàrin tó le tó le.
Lọ́lọ́run fi orúkọ àwọn kan sí.
Lọ́lọ́run fi orúkọ àwọn kan sí.
Níjọba láwọn ọlọ́bi tó le o.
Tọ́lọ́bá láwọn ọlọ́bi tó le o.
Ayé lè mọ̀mọ̀ pé wọ́n ń bẹ.
Ayé lè mọ̀mọ̀ pé wọ́n ń bẹ.
Gbogbo ọjọ́ tẹ̀ bá ń kojú tó le.
Gbogbo ọjọ́ tẹ̀ bá ń kojú tó le. Yóò máa rọ̀ lọ́wọ́ yín.
Nínú.
Tó pa àwọn kan run.
Ní tó pa àwọn kan run.
Yóò máa yí ẹ̀yìn.
Yóò máa yí ẹ̀yìn.
Ní tó gbé àwọn kan ṣubú.
Ní tó gbé àwọn kan ṣubú.
Yóò máa gbẹ̀yìn dìde.
Yóò máa gbẹ̀yìn dìde.
Ibi ẹ bá jọ ládé.
Ibi ẹ bá jọ ládé.
Ibẹ̀ lọmọ yóò ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ lọmọ yóò ti bẹ̀rẹ̀.
Ọmọ yóò ga jù yín lọ.
Ọmọ yóò ga jù yín lọ.
Àti rẹ́ni tí ó fẹ́ wọlé rí.
Tó fẹ́ wọlé.
Tí gbogbo èèyàn dìde.
Tí gbogbo èèyàn dìde.
Bàbá rẹ̀ náà wà force láti dìde.
Bàbá rẹ̀ náà wà force láti dìde.
Wọ́n ní, "Ah, bàbá, bàbá ẹ̀ ń dìde Ọlọ́mọ mi kọ́ ni mò ń dìde Ọlá Ọlọ́run tó ju gbogbo ọ̀ràn wa lọ, tí ò sẹ́nìkan tó lórúkọ bẹ́ẹ̀.
Bàbá ẹ̀ ń dìde fọ́mọ. Ọmọ mi kọ́ mò ń dìde fún. Ipò tọ́lọ̀ ń tó sí tó ju gbogbo ọ̀ràn wa lọ, tí ò sẹ́nìkan tó lóko bẹ́ẹ̀, òun mo dìde fún.
Ó ní ni mo dìde Ọmọ yóò jù bẹ́ẹ̀ lọ.
Ọmọ yóò jù bẹ́ẹ̀ lọ.
La hawla wala quwwata Subhana rabbika rabbil izzati amma yasifun.
illa billah. Wassalamu ala
Wá táwa bíbá ilé ni.
Gbogbo àríwá tábìlẹ̀ lè ní.
Olólùfẹ́ sólólùfẹ́ la bá wá.
Olólùfẹ́ sólùfẹ́ la bá wá.
Àbá tó wó wá.
Àbá tó wó wá.
Àbá tó ń jẹ wá.
Àbá tó ń jẹ wá.
Rírí Ìgbòho.
Rírí Ìgbòho.
Ó ti yó wa.
Ó yó wa.
Rírí Ìgbòho.
Rírí Ìgbòho.
Ó ti múnú wa Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ̀ ní àmọ̀ Bẹ́ẹ̀ bá ń bẹ ń sàmánì tó sì wà nítòsí ibi tó sì wà nílẹ̀ Yorùbá.
Ó múnú wa dùn. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́ ní àmọ̀ yìí. Bí ọba mẹ́sà mọ́nì tá a wà yìí. Tó wà nítòsí ibi àwà yìí. Tó wà nílẹ̀ Yorùbá.
Tó wá lóun ògbórúkọ
Tó lóun ògbó orúkọ Ìgbòho.
Yàtọ̀ fún sísúnmọ́.
Kò tí ì jáde ní.
Ó wá lóun ò tiẹ̀ gbọ́ pé nìkan jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n òun ò gbọ́ pé èèyàn kan ń jẹ́ bẹ́ẹ̀.
Àfàìmọ̀ kọ́ má jẹnu ilẹ̀ ní.
Kó má jẹ́ kó má jẹ́nu holẹ̀ ní gbé.
Bí orin Saheed Òṣùpá.
Bójọ́ máa yé lórílẹ̀ ló ti rógbò àbá Ìgbòho.
Ó káre.
Orí ọmọ mi yẹn.
Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Chief Ìgbòho.
Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Chief Ìgbòho.
Mo ti rí Ṣukura.
Àti Alájà Ṣúkúrọ̀.
Mo ti rí Alájà Ṣukura.
Alájà Ṣúkúrà.
Alájà Ṣukura Fẹ́lẹ́.
Alájà Ṣúkúrà Fẹ́lẹ́.
Nínú Akin lòun náà wà.
Nínú Akin ni wọ́n.
Gbogbo àwọn tá ń tẹ̀lé Ìgbòho.
Gbogbo àwọn tá ń tẹ̀lé Ìgbòho.
Orin kan bẹ nínú orin Saheed Òṣùpá.
Nínú orin Saheed Òṣùpá.
Tí n bá gbórin yẹn, mo tún máa ń tún gbọ́.
Wọn láwọn tún máa ń tún gbọ́.
Mo tún máa ń kọrin fáwọn ọmọ tó ń tẹ̀lé.
Fáwọn ọmọ tó ń tẹ̀lé wa.
Fún tó ń tẹ̀lé Ó ní má ṣe dọ́gbọ́n kọ́gbọ́n láti dépò kípò. Má ṣe dọ́gbọ́n ṣe wọ́gbọ́n kan dá o.
Láti dépò kípò.
Torí bálọ̀ bálọ̀ àbọ̀ láti bọ̀. Bí ológun ọgbọ́n tí dọ́lọ́gbọ́n àgọ̀. Bí ológun ọgbọ́n o tí dọ́lọ́gbọ́n àgọ̀. Torí bálọ̀ bálọ̀ àbọ̀ láti. Subhana rabbika.
Assalamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.
Ó sà.
Ẹni jábọ́.